Yẹmí Alíyáyọ̀ jọ number 3. Adébísí jọ number 1. Àbáyọ̀mí jọ number 2. Mohammed jọ number 3.
Ẹ máa bá wa like ètò kẹ́yìn tí máa bá wa share ẹ̀. Ara nǹkan tó yẹ kí á encourage nílẹ̀ Yorùbá lélẹ́yìí, nílẹ̀ Yorùbá ló ti ń ṣẹlẹ̀, tó yẹ ká ní láti máa encourage ẹ̀. Ẹ já encourage wọn, ẹ já encourage wọn, ẹ share ẹ̀, ẹ share ẹ̀.
Àwọn batch míì ni wọ́n tún jáde wá, wọ́n fẹ́ jáde láti wá jà lọ́wọ́.
Official for number 5, Adébísí Raji, Àbáyọ̀mí judge number 1, judge number 2, Ali Ayọ̀, judge number 3, Raji. The boxer for number 5, Akioye Kai, red corner. Kai, Lawal, blue corner. Ọjà ẹ̀kọ́ yìí. Akioye Kai, red corner. Kai, blue corner.
Ẹ jẹ́ fún aláyè rẹ̀ yìí, ẹ jẹ́ fún aláyè rẹ̀ yìí.
Bọ̀bọ̀. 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 Orí ẹ̀, orí ẹ̀, orí ẹ̀ kọ́ máa jáde. Bọ̀bọ̀. Wo ibẹ̀ kìsẹ̀ yọ, kìsẹ̀ kó yọ lọ́wọ́ rẹ̀.
Bọ̀bọ̀. Èèyàn mi ni, ọ̀rẹ́ mi ni. Bọ̀bọ̀. Mo rí bàbá jáde sórí ẹ̀ ilẹ̀ yìí. Wo tó bá ti gbọ́ rìn, wà ní ìjà. Bọ̀bọ̀ má gba blow.
Baba guide up. Baba guide up.
Bọ̀bọ̀.
100, 100, I sight you. Idea, well played. Idea, idea play.
Oṣé. Oṣé.
Hey, well done.
Ìdí nìkan kan máa fún nìyẹn. Kí ni ìgbà tó bọ̀ yẹn sí ṣiṣẹ́ láàrin òbá mi?
Winner! Wọ́n lọ sasọ́lẹ̀. Hello.
Ní bọ́dí wa, ọ̀pọ̀ àpamọ́ jìnnà sí náà bẹ̀ lẹ́sìn ọba yìí.
Àwọn next team ló kú báyìí. Àwọn yẹn ti gbá tiwọn náà tán, ó kú àwọn ẹlòmíì. It's between two teams, that blue team and the red team. So báwo match láti bẹ̀rẹ̀, àwọn blue wọ́n ti win ní match mẹ́ta, then àwọn blue ti win ní match mẹ́rin mẹ́ta, àwọn red win ní match, wọ́n win ní match kan. So match ẹlẹ́ẹ̀karùn-ún ni ó fẹ́ jáde yìí.
Ọmọ àbíbẹ̀ já tèmi mọ́jà tó fẹ́ já o, já tèmi mọ́ o. Ọ sọ ilé ọmọ mi. Wọn kò gbéra bọ̀ àti ìrètí rẹ̀.
Eruku. Àbáyọ, Mark 6 lélẹ̀ yàrá. Mark 6. Etí ọwọ́ àwòrán ìjà ni ayé ọ̀tẹ́ ẹ̀ ti ta.
Ọmọ mi gẹ̀, àwọn mi ò mú sáré, àwọn mi rẹ o, àwọn mi rẹ o, àwọn kí náà mú. Agbára rí orí, agbára rí jẹ́ òkúta.
Bẹ́wù lásán kò wọlé.
Ok, ìlú Ìbàdàn ni a wà yín tí Mrs. Babarinde Johnson, Mr. Babarinde Johnson, ìlú Ìbàdàn ni a wà ní agbègbè Ẹgbẹ́dá Local Government ní agbègbè Mọ́nàtà Dọ́gba ní tournament yìí ti ń lọ lọ́wọ́. Kings and Queen Boxing Ramadan Tournament ni wọ́n ń gbá lọ́wọ́, ní wọ́n ń kick lọ́wọ́. Ṣé kick lápè ti boxing? Ẹ̀ṣẹ̀ kíkàn ni wọ́n kàn lọ́wọ́. Tí ẹ bá gbọ́ mi, ẹ jẹ́ kí n mọ̀ nínú comment box pé ẹ gbọ́ mi. Mr. Shomuyiwa Babarinde Johnson. Ẹni tí ó ń ṣẹlẹ̀, ẹni tí wọ́n pè, àwọn team tí wọ́n gbé ń sìn dà pé wọ́n ní wọ́n ṣe mistake weight wọn, weight opponent ẹ̀ ó ní agbára ju weight ẹni tí wọ́n ní kó wá bá jà. So wọ́n ń dúró de coach ẹ̀ kí ó fún àwọn ní ẹlòmíì tí wọ́n máa lè jọ dúró, tí ẹ máa jọ ní weight. Àmọ́ bí ọ̀rọ̀ boxing ṣe máa ń rí, ó papọ̀ mọ́ weight. So ni wọ́n yanjú lọ́wọ́.
Eruku. Ta ló fi kì í ọmọ yẹn? Lifeline lọ́wọ́ yẹn. Lifeline. Wọ́n àtàrí kò wọ́n jà.
Ẹ jẹ́ kí àwọn tí wọ́n wà pẹ̀lú wa, kí Mr. Sunday Adébánjọ, a kí Mr. Wasiu Tiamiyu, a kí Mr. Ọlá Ọlásùnkànmí, àwọn tí ẹ ní "Oh my God", ṣé ẹ̀ṣẹ̀ tán gbálẹ̀ sọ "Oh my God" sí ni èyí wa. A kí Mr. Somuyiwa Babarinde Johnson, a kí Mr. Kenny Ade, a kí Mr. Dansu Tèmítọ́pẹ́ Safocus, a kí Mr. Smith Kúnlé, a kí Mr. Adéníran Adémọ́lá, a kí Mr.
Akeem Ayọ̀délé. Àwọn tẹ́ bá ti wà lórí ètò, a máa dárúkọ yín one by one. Ẹ̀yin tá a bá wà pẹ̀lú ẹ járe comment yín ká lè pe orúkọ yín, ká lè acknowledge ẹ̀yin tẹ́ wà pẹ̀lú online. Ẹ jọ̀ọ́ bá wa share ètò yìí. Ara nǹkan tí a bá gba orílẹ̀-èdè Yorùbá ń tàn sìn, ara nǹkan tí yóò tún máa generate owó fún orílẹ̀-èdè wa òun lẹ̀ ń wò yìí. Àwọn ògo wa àwọn ni ẹ̀ ń wò yẹn. Kò ní dàbí pé ṣe 419 tí wọ́n ní support kankan. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n, kò sí even local government tó kéré jù kò fún wọn ní ₦1. Àwọn ibi náà ti ń charge ara wọn, àwọn ọmọ yẹn náà ń dáwó láàrin ara wọn. Tó bá pè ìlú tó dáa ni, àwọn ìlú ẹ̀ ló máa sponsor, ló máa support irú àwọn irú ètò báyìí. Ẹ sì mọ Koiki, àwọn òṣìṣẹ́ torí owó bọ̀, a ṣiṣẹ́ torí owó bọ̀, a nídìí owó náà. So òun ló jẹ́ ká mọ̀ọ́mọ̀ wá bá wọn gbé láìsí pa gba ₦1 lọ́wọ́ wọn. Because ẹ̀yin náà tá à ń wò, ẹ̀yin náà ni ẹ máa support Koiki Media. Lẹ gbogbo data tá à ń lò, everything tá à ń lò, ẹ lè máa support wa náà lórí àyè. Àwọn náà ṣe àwọn wò.
Yóò ti yó ní ìdààmú orí kèmí ni bó ṣe wà ìkúkú mú mi. Ọ̀rẹ́ débi.
Okay, Mr. Ọláwálé Azeez, akí ẹ̀yin náà, ẹ káàbọ̀ sáàrin wa.
Ẹ kú sẹ́ Sàtúndé Ayíkì.
Mr. Sodimu Babarinde, wọ́n resolve issue tí mo sọ fún yín lẹ́ẹ̀kan ni àwọn team méjì tí wọ́n mú papọ̀, wọ́n ní weight wọn ò bára wọn lọ, so wọ́n dúró de opponent, àwọn opponent kí wọ́n pèsè ẹlòmíì ni ẹ̀ ń wò lọ́wọ́. Wọ́n ti fẹ́ pè wọ́n wọrí stage ńsìn. Mr. Sunday Adébánjọ, akin, ẹ káàbọ̀ sáàrin wa. Yorùbá Nation no going back, Igboho Òòṣà for life, no going back. Mr. Akani Ade said thank you so much, Koiki Media. Ah, thank you too. Thank you too for thanking us. So kò tí sẹ́yìn nǹkan lórí stage, wọ́n sì ń wọ́n máa pè wọ́n wá sórí stage ńsìn. Wọ́n náà ti jókòó sẹ́nu kínní yẹn. Wọ́n ti fẹ́ gun orí ring. Wọ́n ti fẹ́ wọlé, àwọn aláṣọ pupa àti aláṣọ blue. Àwọn méjèèjì ni wọ́n wọ orí stage tí ẹ̀ ń wò yẹn.
Ẹni tí wọ́n padà gbé wá òun ni wọ́n ṣe check up yẹn.
Hello. Hello.
Hello. Hello. Bóyá kò tí ì mọ nǹkan tán ń pè ní ìjà, gbogbo agbára rẹ̀ ló kọ́kọ́ lò láti fi bá aláṣọ pupa jà. Kò pẹ́ díẹ̀ ló rẹ̀ ẹ́ ní aláṣọ pupa bá rí upper hand láti kó fún níwájú, kó fún lẹ́yìn, kó fún ní gbogbo ẹ̀gbẹ́, to the extent pé aláṣọ pupa, aláṣọ blue kò rọ́wọ́ gbé mọ́ torí ó sì rẹ̀ ẹ́ sára. Wọ́n fi ní okay, àwọn coach ẹ̀ ní ẹjọ́ ẹ fi ọmọ wa lọ́rùn sílẹ̀, àwọn ti gbà fún àwọn aláṣọ pupa pé kí wọ́n gba winner. Olófà tí wọ́n fi stop kíní ní round two. Mr. Kenny Ade, ẹ sọ pé wow, ẹ jọ kí lẹ ṣe wow ṣẹjẹ nínú comment yín.
Sádíkì o. Ọmọ olómi. Wọ́n máa parí láìpẹ́.
Eléyìí opponent ẹ̀ wulẹ̀ surrender ni pé òun ò lè bá wọn kojú, wọ́n ṣe fún ní winner. Okay, Mr. Kenny Adeni, the man already so good. Ìyẹn calculate movement ni, kò lo gbogbo strength ẹ̀ tán ní round one.
Yes, so Yoruba Nation is the best for we people. Àwọn obìnrin ló kàn lẹ́yìn àwọn eléyìí ń sìn, àwọn female boxer àwọn ló kù.
Wọ́n ti àmọ́ gbélé sí
Wọ́n ní ọbẹ̀ mú wíní fèlè ni, àwọn ènìyàn ló bàjá. Àwọn ènìyàn bàjá, wọ́n ní ọbẹ̀ mú wíní fèlè ni. Wọ́n ní gẹ́lẹ́ òkú àṣẹ. Mo ti wí ni o, kọ́pẹ́lẹ́ ti fi ọjà gbẹ́ o. Àwọn ènìyàn gẹ́gẹ́ ní ó bàjá. Ẹni ó bàjá ni wọ́n fẹ́ mú wíní fèlè ni. Wọ́n fọ́
Ẹ wọ́n ti gbé lórí àmàlà sí lórí àmàlà. Ẹ gbé bùkà sàkà ní bùkà sàkà. Ẹ bá fẹ́ gbé, ẹ fẹ́ gbé kalabaro, ẹ fẹ́ gbé lé bùkà sàkà kó lè rún lé ègbó.
Boys on stage.
Orí ẹ pé, orí ẹ pé, orí ẹ pé, orí ẹ pé, orí ẹ pé.
Yọ̀ọ́ tó lọ pa ẹ̀ náà. Bá ṣe gbé bùkátà sàkàtì ọ̀.
Orí ẹ pé.
Bóyá kókó lọ bẹ̀rẹ̀.
Lọ́wọ́ tiẹ̀ náà, ìjọ àwọn ẹjọ́ àgbàdo wọn ti lè sọ fún ẹ. Ẹ lọ ẹjọ́ máa lò ó, ẹjọ́ máa lò ó, iṣẹ́ àti iṣẹ́.
Bá tó gbá bò kó abami ń bì ní.
Ó yá ti ó ti rí àwọn bàbá. Orí ẹ pé ó sórí rẹ̀. Máa súnmọ́, ó ti yẹ. Ó sọ fún ọmọ ọmọ àdírẹ́sì, ó ní ọjà àdúgbò lọ́wọ́. Wọ́n gba àdírẹ́sì. Ó ṣe ń lò lọ náà ni ṣùgbọ́n. Ó ṣe ń lò lọ náà ni àwọn lọ́wọ́. Orí ẹ pé. Orí ẹ pé jẹ́ àwọn ọmọ olóko.
Yọ̀ọ́ gbà tó yọ jáde nù.
Mr. Ayọ̀dèjì Joshua, ẹ ṣé, ẹ káàbọ̀. So eléyìí tí wọ́n ṣe knockout ní ọmọ wa tó wọ blue ló ṣe fún bọ̀bọ̀ tó wọ red. So àwọn female fighter, àwọn female boxer ló kù ń sìn. Ah, Koiki Media is a media. We are not a blogger and we are different from all those Lágbára Kọ́tà Jọ́sí. We are just a media house and we work focusly and based on that media.
Ọkùnrin lọ́mọ fẹ́ bàjá. Obìnrin lè lọ. Obìnrin lè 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 o. Ẹni àsìkiri ojú ẹ̀. Ẹni àsìkiri ojú ẹ̀. Ẹni àsìkiri ojú ẹ̀.
Àwọn female boxer olókù, àwọn obìnrin ló kù báyìí.
Lariko. Àbí? Hmm? Èmi ò mọ̀ kí ń jà. Lájẹ́ mọ́tò ká náwó ni wà lè ṣe òbí sísẹ́. Èèyàn lè ṣẹlá ẹ̀ṣẹ̀ ló lè ṣẹlẹ̀ lọ́wọ́ ká náwó òun. Àtolúndè òun. Ẹ̀ ló glove. Síwájú.
Láti ẹ̀rọ fọwọ́lẹ̀ kan, lọ́wọ́ lọ́ba.
Round one ni ẹ wò tán yìí. Round one òun lẹ wò tán yìí.
Má ti lọ ọjọ́ tó gbé rárá.
Back to your corner. In Jesus' mighty name.
Mr. Sunday Adebanjo, he said he loved the two girls. Àwọn ń jà ẹ̀rọ ọwọ́ wọn ni.
Ètò bá tó nínú yín, ọmọ ìní rẹ̀ tó bá rí ilẹ̀ jáde tẹ́lẹ̀. Tó bá wáyé tó bá rí àwọn ọmọ ìní wọn bá dára dá. Ọmọ abẹ́lẹ́ rẹ̀.
Ọpẹ́ méjì ìjà.
Ilẹ̀ náà ti fẹ́ mọ́ tẹ́lẹ̀.
Okay, the two girls fight sweet well. Yeah, really fight well.
2-1 ni wọ́n gbá, so red ló mú two, blue yẹn mú one.
Kí ló kọ rẹ? Orí ẹ̀ burú bábà wọn ló kọ́ bàbá rẹ̀.
Mr. Sunday ẹni wọn kì í ṣe obìnrin, pọ́kùnrin ni wọ́n. Wọ́n train débẹ̀ ni. Wọ́n train débẹ̀ ni. Another set ni wọ́n wọlé lọ́wọ́ yìí.
Tí bá rí orí ẹ̀ ní kámẹ́rà. If I see your head in the camera of my ọ̀nà ìwọ̀n ò jẹ́. Double jab yẹn. Double jab yẹn.
Mr. Sunday Adébánjọ, obìnrin làwọn méjèèjì, wọn kì í ṣọkùnrin. Àwọn ọkùnrin ti gbá match wọn táwọn obìnrin ló kù. Second round náà play tán yẹn, ó kù third round. Ara ń ta nílẹ̀ Yorùbá òun la fi ń ràn yín yẹn. Àríkò.
Everything that I did.
Kí wọ́n bá fún mi lò.
Everything is Bá ti jà ní máa yù nìkan ní. Orí ẹjẹ́ ìjà lásán. Àsàkí àti àlùlá. Breakfast. Ẹ máa bẹ̀rẹ̀ fídíò kankan lọ́wọ́ mi ní ìbáàgbé. Fóònù mi ní tó sọ báyìí tí wòye tí ń jókòó fídíò yẹn. Mo ra fóònù fẹ́ pé tó bá jẹ́.
Orí ẹkùn, orí ẹkùn, orí awó.
3-0, red nà ní ẹ̀mẹ́ta. All the three round, red yẹn ló win 3-0.
Wọ́n ládìí. Owó tí wọ́n kó o sí lọ́jà, wájú ẹ̀bí ẹ̀pà, owó sí lọ́jà.
Mo náà fẹ́ béèrè lọ́wọ́. Bẹ́ẹ̀ kí àdírẹ́sì ẹ bá wọn sọ̀rọ̀. Lẹ́yìn ìfigagbága tá a rí níbí lénìí, kí lẹ lè padà sọ ní níparí kẹ́ fi máa rà ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ níbí lénìí?
Ní àkọ́kọ́, mo kọ́ dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba tó jẹ́ kí ìta ṣe tó jẹ́ tó wà successful, tó jẹ́ kálàṣe olórí. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Inú mi dẹ̀ dùn lórí gbogbo àwọn tó ń wá tó support mi, Coach Sọ́mà ni, Coach Ajíbọ́lá ni, Coach Elvin ni, Etim ni, àti bàbá wa Haji Adeleke tó jẹ́ chairman national referee ní Ọ̀yọ́ State. Mo dúpẹ́ lọ́wọ́ everybody. Mi ò dẹ̀ lè ka àwọn èèyàn tán, àwọn tó Dìde sí mi, wọ́n pọ̀. Mo dúpẹ́, àti coaches àti boxer àti àwọn tó jẹ́ referees, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn, mo dúpẹ́, inú mi dùn.
And this tournament, ṣé ẹ̀kọ́ kan ló máa ń wáyé àbí ṣé tournament fún mi tún mú wà?
Tournament mi ń bọ̀.
Ọ̀ bóyá àwọn kan tiẹ̀ fẹ́ béèrè details, mo fẹ́ kẹ́ fi nọ́mbà yín síta. Bí wọ́n tiẹ̀ fẹ́ béèrè details, bí wọ́n ní team táwọn náà fẹ́ kó, àwọn náà fẹ́ kó wá kán fi wá kọjú ìjà yín, àbí ẹ ṣáà bá wọn sọ̀rọ̀, àwọn ọmọ tó fẹ́ train tó ń fẹ́ kẹ́kọ̀ọ́ lábẹ́.
Gbogbo àwọn tí wọ́n bá fẹ́ train, àyè wà láti jẹ́ wípé kí wọ́n train, kí wọ́n gba fọ́ọ̀mù lọ́dọ̀ wa. So that number mi ni 08155506294.
Ọ̀rọ̀ àpè.
08155506294, 08155506294. Àwọn tó máa fẹ́ wá challenge wa, a máa ń jáde, a lè lọ sí Èkó, a lọ sí Àbújá, a kò síbi tá à ń lọ nationwide, a lè lọ. Táwọn ìfẹ́ fẹ́ wá visit wa náà, àyè wà.
Ìyẹn túmọ̀ sí home and away.
Home and away, tó bá invite wa, already. Then àwọn tó jẹ́ wípé tó bá fẹ́ support wa Tó fẹ́ sponsor wa.
fẹ́ sponsor. Bọ̀ bóyá ẹnìkan fẹ́ ṣe birthday, ó wà fẹ́ bí ẹgbẹ́ bọ́ọ̀n fi sọrí ẹ̀.
Wọ́n lè pè wá, a máa wá, a máa entertain wọn, so that bí ó ṣe jẹ́ nìyẹn.
Ṣe tó bá jẹ́ pọ́n fẹ́ fún yín lówó náà ńkọ́?
Tó bá fún wa lówó náà,
Contact yín náà máa pè.
Phone number náà ní tiwa mẹ́fà pé.
Ẹ̀yà fi nọ́mbà yẹn tún nọ́mbà yín pè.
Sponsor wa náà, 08155506294, 08155506294.
Ẹ ṣé gan. Bá a dárúkọ yín lẹ́ẹ̀kan sí i àti tournament tán gbá tán yìí.
Orúkọ mi ni Raji Ismail Adesina. Tournament tí a ṣe parí yìí, ó ní a name tag ní Ramadan King and Queen Ramadan boxing competition for the year 2023. But ìmíì tó ń bọ̀ lọ́nà tó jẹ́ ti gbogbo South West, àwọn kan tó rẹ̀ jẹ́ àwọn tó nífẹ̀ẹ́ wa náà láti Borno State wọ́n ń bọ̀, Niger State wọ́n ń bọ̀, láti jẹ́ pé láti jọ ṣe competition yẹn papọ̀. Ìyẹn ń bọ̀ ní on the 18, 19, 20.
Ẹ ṣé gan.
Nìbàdàn bíbá.
Ẹ ṣé gan. Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Wọn láti mú wá sétí gbọ̀yìn àti sọ pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè location 419 ní Nàìjíríà ń bì ní àwọn máa mẹ́sàn wá sétí gbọ̀yìn. Tournament lẹ́rí táwọn ọmọ wa tí wọ́n jà tán sí, àwọn ọmọ kéékèèké ní, kò sí àgbàlagbà nínú wọn. Ẹ bá wa kí wọn. Ẹ̀yin tí a bá sì ní bí ẹni team ẹ̀yin náà fẹ́ kọjú ìjà wọn, ẹ pè wọ́n, wọ́n á pick up. So a ní rí jù báyìí lọ fún tèmi. Once again, Koiki Media will bring the world closer to your doorstep. Ẹ ṣé gan ẹ̀yin tí ẹ̀yin ọ̀pọ̀ náà.